Àwọn alágbára Haúsá àti Fúlàní wọn kò mú ọ̀rọ̀ náà ní kékeré o láti lé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò lórí àlééfà. Pẹ̀lú bá ṣe ti bẹ̀rẹ̀ ìgbìyànjú àti iṣẹ́ láti jẹ́ kí gbogbo àwọn ọmọ Haúsá àti Fúlàní kan takò nínú ètò ìdìbò ọdún 2027, tó sì ti bẹ̀rẹ̀ polongo níbi tí àwọn èèyàn tí wọ́n ti gbà pé agbára ààbò ilẹ̀ Haúsá ti máa ń wá láti jẹ́ kí gbogbo wọn kọ́kọ́yìn sí Tinubu. Ẹ rántí wípé ìbò àwọn Haúsá ló gbé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nítorí pé bàbá wò ó nínú ìbò mílíọ̀nù 8 lé tó ní ìbò 6 mílíọ̀nù 6 ló rí láti ilẹ̀ Haúsá nìkan, ìyún àárín gbùngbùn ilẹ̀ Haúsá, ìwọ̀ àti àríwá, North Central, North, North East and North West. Ìbò mílíọ̀nù 6 lórí, ètò túmọ̀ sí pé ìbò àwọn apá òkè ọya ń ló gbé wọlé. Eléyìí sì làwọn alágbára Fúlàní àti Haúsá fi máa ń ṣakọ pé yóò ṣe tàwọn. Ṣùgbọ́n lẹ́yìn tí Tinubu tó gba ìjọba, ẹni àwọn alágbára Haúsá àti Fúlàní iná máa fẹ̀sùn kàn wípé ó ti yí padà, ó ti yíjú sóhun àwọn, ó ti kọ̀dí ọ̀rẹ́ sáwọn. Wọn ní gbogbo nǹkan táwọn fi ń ṣe agbára, táwọn fi ń ṣàmúyangàn ló ń gbà tó ń kó fáwọn èèyàn, pàápàá àwọn ọmọ èèyàn láti ìlú Èkó. Wọn ní ká tiẹ̀ ní ilẹ̀ Yorùbá ló ń ṣe dáadáa fún, tó ń kópò fún àwọn ọmọ Yorùbá kò bá dà, ṣùgbọ́n ní àwọn ọmọlẹ́yìn ẹ̀lẹ́kọ̀ọ́ nìkan ló ń kó ipò ńláńlá fún. Gbogbo eléyìí ló jẹ́ kí àwọn alágbára àtàwọn àgbààgbà ilẹ̀ Haúsá ká máa bínú, kán sì máa lérí wípé Tinubu àwọn oníjó ṣe sáà kejì. Ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn alágbára olóṣèlú náà tí wọ́n ti ń kóra wọn jọ láti lé Tinubu, wọ́n ti bẹ̀rẹ̀ àwọn àpolongo kan nílẹ̀ Haúsá báyìí o, èyí tó fẹ́ fi kó bá Tinubu, tó sì jẹ́ kí Tinubu kóun náà kó ṣe ọ̀rọ̀ rẹ̀ ní ojú lalákànfin ṣọ́rí. Ǹjẹ́ irú kí ni wọ́n fẹ́ ṣe fún Tinubu? Òun ni bá ṣe ní àwọn olóṣèlú wọn ti ń gbé owó fún àwọn àáfàá, àwọn aṣíwájú ẹ̀sìn Islam ní ilẹ̀ Haúsá pé ká máa sọ̀rọ̀ Tinubu láì dá káàkiri inú mọ́ṣáláṣí àti ilé kéwú wọn. Àgbọ̀ pé wọ́n ní ká máa tẹ̀ máwọn mùsùlùmí nínú mọ́ṣáláṣí àti nínú ilé kéwú, ká máa tẹ̀ mọ́ wọn létí wípé Tinubu kì í ṣe ojúlówó mùsùlùmí àti pé kèfèrí ni, àti pé lọ́dún 2027 àfi káwọn yọ dànù. Wọn ní nítorí pé ọ̀rọ̀ ẹ̀sìn náà fi gbé Tinubu wọlé, nítorí pé ó fi mùsùlùmí bíi ti ẹ̀yìn Muslim Muslim ticket ó fi jáwé olúborí, ló jẹ́ káwọn mùsùlùmí dìde fún un. Ṣùgbọ́n àti wọn ní wọ́n ti bẹ̀rẹ̀ láti jẹ́ kí gbogbo mùsùlùmí mọ̀ pé mùsùlùmí méjì tó wà ní ipò ààrẹ wọn kò ṣe dúró fẹ̀sìn Islam, ara wọn náà ṣe, àti pé wọn gbọ́dọ̀ dìbò fún un. Eléyìí la sì gbọ́ pé àwọn alágbára ilẹ̀ Haúsá wọn ti gbé owó lẹ̀ fún àwọn ìmáàmù àti àwọn gbajúmọ̀ àfà káàkiri ilẹ̀ Haúsá pé ká bẹ̀rẹ̀ láti máa tako Tinubu wípé kò fẹ́ràn ẹ̀sìn Islam, ó kàn ń ṣe bójúbójú ni. Bẹ́ẹ̀ ni wọ́n tún ń jẹ́ kó di mọ̀ ìpè káwọn ilé kéwù náà máa sọ pé kì í ṣojú mùsùlùmí bí kò ṣe kèfèrí tó ń dọ́gbọ́n láti lè rí ojú rere àwọn mùsùlùmí ni.